Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ̀yin lẹ ṣe yìí, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní mebí wọ́n ló ṣe yìí, ayérayé tó lọ́kànrin kése. Ìwọ ló ṣe yìí, lójoojúmọ́ ló ń fún wa ní jíjẹ. Ìwọ ló ṣe yìí, lójoojúmọ́ ló ń pa wá mọ́ bí ẹyin ojú. Mo ní ẹ̀yin lẹ ṣe yìí, lójoojúmọ́ lẹ ń wò wá sàn nínú àìsàn. Ẹ̀yin lẹ ṣe yìí, Ọlọ́run yanu, èèyàn ò lè ṣe é. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ayérayé tí jẹ́ èmi ni. Bó jẹ́ ènìyàn ló ń tọ́jú wa, wọ́n á ti máa ṣìrègùn. Ẹ̀yin lẹ ṣe yìí o, àwa gbé ọ̀gá ni. Bẹ́ẹ̀ ni bàbá mi, ìwọ ló ṣe yìí, ìwọ ló ń ṣe yìí lójoojúmọ́, ìwọ ló ń tọ́jú wa, ìwọ ló ń fún wa ní jíjẹ, ìwọ ló ń fún wa ní mímu, ìwọ ló ń pa wá mọ́ bí ẹyin ojú. Bá a bá ṣàìsàn, ìwọ náà ló tún ń tọ́jú wa. Ah, ìwọ nìkan náà ló lè ṣe. Nítorí ẹ̀ ló jẹ́ sọ pé bí èèyàn bá ṣe, wọ́n á ti máa bú wa. Bí èèyàn bá ṣe, wọ́n á ti máa béèrè pé àá. Ṣùgbọ́n ìwọ ló ń ṣe, ìwọ ló tó ṣe. Ọpẹ́ ìyìn àti ògo náà, gbogbo ẹ̀ náà la dá padà fún yín lóòrè ní lórí ètò ìjíròrò òwúrọ̀. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, ẹ jẹ́ á jọ gbójú ayọ̀ sókè. Ká jọ kí Aláwùrábí wípé ó ṣeun gan ni fún ìtọ́jú rẹ̀ lórí ayé wa. Kí má fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé tí bàbá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti èkejì mi náà làjọ máa ń dé sórí ètò àgàgà ní àyájọ́ ọjọ́ tá a wà yìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Olójú àrédè.
Olójú èdè.
Ọmọge.
Àwa nìyẹn jàre.
Ó ga.
Adẹ̀kú ìlú yìí.
Ah, ó ga o.
Akúkú tù wá lára.
Àmín, àmín, àmín. Kọ́lọ́run bá wa dá sí i.
Láṣẹ Èdùmàrè.
Kọ́lọ́run bá wa dá sí i. Gbogbo àwọn àlejò wa pàápàá tó yẹ kán wá dé bá wa lálejò nínú agodo ń bí. Gbogbo wọn ló ń sọ pé kò sépo, àwọn ò répo rà, àwọn ò répo rà.
Ah, àfi kọ́lọ́run kó rọ̀ wá lọ́kàn pẹ̀lú Bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí.
Bẹ́ẹ̀ ni, kó ṣàánú wa.
Ká ṣáà tún máa encourage ara wa náà ni, ká máa gba ara wa níyànjú pé ó sì máa dáa.
Bẹ́ẹ̀ ni.
Èyí tá wà yìí gan pàápàá lórílẹ̀ èdè àgbáyé ló ti ń ṣẹlẹ̀.
Ó máa dà.
Kì í ṣọ̀dọ̀ wa nìkan. Gbogbo àgbáyé ló ti ń ṣẹlẹ̀. Ọlá jẹ́ ká rọ àwọn olólùfẹ́ wa lọ́kàn tó wà ní òkè òkun káàkiri tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò ní Nàìjíríà tí wọ́n dé ọ̀hún, torí àwọn àtẹ̀jíṣẹ́ tá ń gbà tó ń tẹ̀ wá lọ́wọ́, àwọn gan gbà tí wọ́n dé ọ̀hún, wọ́n ń kérora Kó pé kò rọrùn torí system òun gan kò tí ì bá wọn lára mu.
wípé kò rọrùn lọ́hùn. Padà.
Àsìkò táwọn wá débẹ̀ yìí gan kò ń ṣàsìkò tó rọrùn tó bẹ́ẹ̀. Èèyàn tí ò bá jẹun kánú dé góńgó, ah, ó máa ń dàbí pé kí wọ́n gán mòlú ẹ̀ padà sí Nàìjíríà. Bí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ń feel nìyẹn, ṣùgbọ́n láṣẹ Èdùmàrè, ẹ ó kéré oko délé lọ́lá Ọlọ́run, lọ́lá Àláùrábí.
Bẹ́ẹ̀ ni.
Àwa náà tẹ́ ẹ sì wá, tẹ́ ẹ fi wá sílẹ̀ náà, ẹ dé bá wa láyọ̀. Àwa náà wà ní dẹni àná, àwọn ní dẹni ìgbàgbé. Bó ṣe jẹ́ nìyẹn ní apá abẹ yẹn. Ẹ káàárọ̀, àtúkù àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. A kí gbogbo yín nínú ilé, akónílé, akálejò, A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri.
Onílé.
Àkọ́tún ètò náà ló tún dé sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá, StarTimes 132.
Àkàlejò.
Ní iléeṣẹ́ yìí náà ni a ti ń ṣe àfojúsùn ìgbé ayé
tó rẹwà.
A tún ti dé lọ́tùn lọ́tùn bá a ṣe máa ń dé, ọba òkè sì ti sọ̀kalẹ̀ pẹ̀lú wa torí pé kí ni iṣẹ́ ìránṣẹ́ là ń ṣe.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìránṣẹ́ ni.
Bàbá yẹn máa gbẹnu wa sọ̀rọ̀, bá tún ṣe bá ṣe máa ń ṣe látẹ̀yìn wa. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, orúkọ mi ò tí ì yí padà. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi làwọn àgbógbòmọ̀jà ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dúlùkù Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nù bí ọkọ́ aya wọn ló mú Èkìtì. Ó yẹ wá mú kàlẹ̀ gbogbo ohun tó dáa pátápátá ká tún jọ jẹ̀gbádùn ètò lówùúrọ̀ yìí. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Ó ṣeun èkejì mi, ó ṣeun ẹ̀, Ọlọ́run àkókò máa bá wa sọ láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ìyẹn ará ilé bí èkejì mi ti sọ wípé kẹ́ ẹ mú kalẹ̀ owó, kẹ́ ẹ mú tọmọ, kẹ́ ẹ mú ti àìkú baálẹ̀ ọ̀rọ̀ ká tún jọ sọ tìní kó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣíra wa létí lóòrè ní, òun la máa pè ní má rojọ́ ìgbéyàwó rẹ fún ẹnikẹ́ni. Ìṣẹ̀bí o, ìṣọ̀rẹ́ o, ìṣèyá o, ìṣe bàbá o, ìṣe aráalé o, má rojọ́ ìgbéyàwó rẹ fún ẹnikẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló jẹ́ pé níbi tí a ti ń rojọ́ káàkiri lógún ti wọlé. Rojọ́ nǹkan tọkọ mi ṣe bóyá láì da fún ìyá ìyàwó, ìyá ọkọ, ìyá ìyàwó. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá tiẹ̀ lọ rojọ́ ńta, ká rò pé ọ̀rọ̀ yìí máa tán nínú tiwa. Tá jọ ń ṣe lọ́kọláya, tá jọ ń fi àyà lu àyà. Àwọn tí wọ́n ò bá wa ṣe lọ́kọláya tá dẹ̀ ti lọ rojọ́ fún, tá dẹ̀ ti sọ bó ṣe ń dùn wá gan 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 gan, bó ṣe ń dùn wá nígbà yẹn fún.
Tó ń ránṣọ mọ́.
Tó bá wa ránṣọ mọ́. Nígbà tó bá ti tán nínú wa, ká wá wá wò pé ṣó máa tán nínú tiwọn.
Bo àgàgà kó tó lọ jẹ́ mọ̀lẹ́bí. Àwọn náà máa sọ pé bẹ́ẹ̀ ló ṣe ṣe lọ́jọ́sí, bó ṣe máa ń ṣe nìyẹn.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Lórí tó bá tiẹ̀, gbogbo wa náà la nílò ara wa fún nǹkan kan tàbí èkejì.
Bẹ́ẹ̀ni.
Ìdí tá fi ní ká wo apá bí mọ̀lẹ́bí, òun náà nítorí ìhà ẹ̀jẹ̀. Ìhà, ah, ọmọ mi náà ṣe nǹkan tó tó yìí fún mi. Ah, ẹgbẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ mi tó. Ìhà yẹn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa ò bá fi ọgbọ́n ṣe, tí wọ́n bá fi ọgbọ́n ṣe, ó máa yọ́lẹ̀. Ó máa yọ́lẹ̀. Torí nígbà tí ìjà yẹn tó bá pàpà wá parí.
Bẹ́ẹ̀ni, ìjà máa parí.
Ẹ̀hẹn. A wá ku ìyàwó gan, àbọ́kọ gan tó ti lọ fẹjọ́ sùn àti wá lọ wá tún tó ti fi ẹnu àti ìtara bàjẹ́ ṣe.
Kò tí ẹ ní easy mọ́. Wọ́n á sọ wípé tí èèyàn bá ti ta ara ilé ẹ̀ lọ́pọ̀, àti ríra lọ́wọ́n kò ní yá mọ́. Àti ẹni tó bá ta ara ilé ẹ̀ lọ́pọ̀.
Àwa wọn gógó àti ríra.
Bẹ́ẹ̀ni, àti ríra lọ́wọ́n ò ní yá mọ́. Nítorí tó bá ti lọ sọ pé ọkọ mi ṣe báyìí, bóyá àwọn ìyá tí ẹ ló lọ bá, ọkọ mi ṣe báyìí, ọkọ mi ṣe báyìí, ọkọ mi ṣe báyìí. Ojú yẹn náà ló máa fi máa wo ọkọ ẹ.
Òun ni o. Kò ń rọrùn. Jẹ́ ká sáré fi àsìkò yìí ká fi gbóríyìn fún àwọn òbí tí wọn kì í fẹ́ kí ilé ọmọ wọn dàrú, ìbá aṣọ ọmọkùnrin, ìbá aṣọ ọmọbìnrin. Torí ṣo mọ̀ pé nílẹ̀ Yorùbá, wọ́n á ní ẹbí tó bá jẹ́ ẹbí tó dáa, tó bá jẹ́ ẹbí tó dáa ni, wọ́n á sọ ń pé kò sí ẹjọ́ tí ọmọ wọn lè wá rò fún wọn. Wọ́n ò ní gbè lẹ́yìn ẹ̀.
Wọn ò ní gbè lẹ́yìn ẹ̀. Ìbá aṣọ̀dọ̀ ọkùnrin, ìbá aṣọ̀dọ̀ obìnrin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọn ò ní gbè lẹ́yìn ẹ̀. Wọ́n á ní, à, mi ò lè gbè lẹ́yìn ẹ̀. Ṣe nǹkan tó dáa fọ́kọ ẹ̀. Nǹkan tó ọkọ ẹ bá fẹ́ ni kó ṣe. Ṣe nǹkan tó dáa fún ìyàwó ẹ̀, kí ilé ẹ má bàa dàrú. Wọ́n wá lè wá pe ọkọ yẹn o tàbí ìyàwó yẹn sẹ́yìn o, kán wá yọ títí ẹ̀ fún.
Kán dá taṣarán fáṣarán. Kán dá taṣaràn fáṣaràn.
Fáṣaràn, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tá a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ ẹni tí a fi ń ṣera wa létí ni pé kò sí bí ògùn yìí bó ṣe yẹ kó le tó nínú ìgbéyàwó wa tó yẹ ká lọ pe etí kẹta sí i.
Mo kàn tó pa mí lẹ́rìn.
Kí ni?
Nígbà tó bá ti fẹnu bà ọkọ ẹ̀ jẹ́ tán lọ́dọ̀ àwọn mummy ẹ̀, àbáwọn daddy ẹ̀, tó ti sọ̀rọ̀ àlùfàǹṣá, tó ti fi wé gbá, tó fi wé koto, tó wá dé, tó ń bọ̀, tó wá ṣe ń bọ̀ látọ̀kan báyìí, ìyá ìyá wa sì máa ní ṣíọ̀ níranù, akọ ajá abìnrin òṣì fẹsẹ̀.
Orí.
Òun dẹ̀kẹ̀rẹ́, ó ń bọ̀, ó fẹ́ wá kí àwọn ọmọ daí ń lọ ẹ̀, ó ra gbádá ló ra gbọ̀dá ní ó bá ṣe ń fìjọba rẹ̀, ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, ìdọ̀bálẹ̀ ò ṣe wà.
Ẹ wọ́n á máa pọ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìjà tó ṣẹlẹ̀ yẹn tó fi wá rojọ́ yẹn, ẹ ti jà míì lẹ́yìn ẹ o.
Àìmọye.
Ó ti bẹ̀ẹ́ o.
O ti gbọ́, o ti rántí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ìfẹ́ ti ń roll back.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ á roll back, kò sí iye ìgbà nígbà tẹ́ bá ti fara lura yín, tẹ́ ti yí lura yín, ìfẹ́ ti bẹ̀rẹ̀ sí ní roll back. Ṣùgbọ́n gbogbo àwọn torí ẹ̀ lèmi tiẹ̀ ṣe máa ń rò, torí mo máa ń rò a lot of times pé tó bá lọ pé lágbájá pé wá bá mi gbọ́, ọkọ mi ṣẹ̀ mí, kíní kan kíní kan, nígbà tí ọkọ ẹ bá máa bẹ̀bẹ̀, bóyá tó bá bẹ̀ ẹ́ padà tàbí tó ra nǹkan mèremère dé, tó ra ice cream dé, tó ra snack dé, tó ra oríṣiríṣi dé, kò ní sí àwọn ìyá tẹ̀ tí rojọ́ fún bẹ̀.
nínú ilé, nínú kọ̀rọ̀, shawarma, pizza, gbogbo ẹ̀.
Nígbà tí wọn náà bá máa ṣe, ó dẹ̀ má bínú ọ̀nà.
Kọ́ tó ṣe fún mi yẹn dáadáa.
Èmi lè jọ. Èmi lè jọ tẹ́ ẹ lọ parí gbogbo ẹ̀ sí yàrá òkè. Àwọn ìyá sì, ìyá tó lọ rojọ́ fún, wọ́n sì gẹ̀gùn, wọ́n sì gẹ̀gùn sínú.
Àgbà ọmọ.
Ó dijọ́ tí n bá rí ọmọ yẹn. Ó dijọ́ tí n bá rí
Ládùúrú wàhálà tọmọ yẹn ṣe nínú ìgbéyàwó yẹn, gbogbo yẹn náà máa máa rò.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, lọ́kàn tiẹ̀ pàápàá, ẹjọ́ tó lọ tò yẹn, ó ti lọ.
Ó ti tán.
Ó ti slip away.
Ẹlòmíì gan lè máa regret pé àwọn dẹ̀ ti lọ sọ fún mummy o. Mo dẹ̀ ti lọ sọ fún daddy.
Ọ̀pọ̀lọpọ̀ ní òṣòrí ká ní pé ẹlòmíì máa ń regret, ó dáa. So ọ̀pọ̀lọpọ̀ ní ò ní rò bẹ́ẹ̀.
Wọn ò ní rò bẹ́ẹ̀.
Wọ́n á rò bí ó pé bó ṣe ti lọ nínú ọkàn àwọn yẹn, ó ti lọ nínú ọkàn ìyá àti bàbá àwọn bẹ́ẹ̀.
Ó parọ́ ọlá, bẹ́ẹ̀ ni.
Torí ẹni tó bá rò bẹ́ẹ̀, á gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀, á tún pè ìyá ẹ̀ padà pé ẹ̀sìnmá, gbogbo ọ̀rọ̀ tí mo sọ lánàá yẹn Ó ti tán.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kó tán o. Ó ti tán báyẹn.
Àti parí ẹ̀.
Ó ti ẹ o.
Ìyá tó yìí ṣe kàn
Ṣó wá rí, mo mà like ibi tó ti wọlé yẹn o. Ṣó mọ̀ pé á tún wá máa ní ẹlòmíì lára gidi lọ ṣe correction yẹn?
Dáadáa. Wọn lè ṣe. A lot of obìnrin, bójú obìnrin ni o, bójú ọkùnrin ni o, náà ti lọ lé lọ sọ, torí kò ń ṣe obìnrin nìkan ló lọ ń rojọ́, ọkùnrin míì náà lọ ń rojọ́ ìyàwó ẹ̀, kò fún mi lóúnjẹ, kò ṣe, kò mọ̀.
Èmi mò ń náwó gbá, èmi mò ń náwó àwọn.
Tó dẹ̀ jẹ́ pé wọ́n á tún, ìyàwó náà wá bẹ̀bẹ̀, ìyàwó á eventually bẹ ọkọ ẹ̀, má bínú, kìnìún kó dáa, máa change, máa change. Àti ego àti padà lọ pé àwọn mumsy tí daddy ti pè ó ti change o.
pé ìyàwó mi o, Ìjà ló dé lórí dòwe o.
Kò ní ṣeé ṣe mọ́.
Sórí ilé ayé yìí òde kò ṣeé dágbé. Èèyàn téèyàn bá máa dá ro nǹkan náà jù, ó máa affect èèyàn. Èyí wá fẹ́ jẹ́ ká fẹ́ fi sọ pé gbogbo àwa tá bá wà ní position pé wọ́n wá ń fi
ẹjọ́ sùn wá,
káwa náà máa mọ̀ páwa náà wà nínú ìgbéyàwó kan o.
Kan rí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wá fi sùn wá yẹn, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tàwa náà tá a lè manage ẹ̀. Wọ́n nígbàgbọ́ nínú wa pé a lè manage ẹ̀.
Náà ṣe wá fi sùn.
Kò ṣe ká wá bá wọn fata sí, ká bá wọn fepo sí.
Bá wọn fi yọ̀ sí.
Nígbà tó bá tán nínú ẹni tó fẹjọ́ sùn Ẹ ò kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wàá gbé lérí.
ká bá wọn máa bá ìyàwó ọmọ yín jà.
Ayé ò rí bẹ́ẹ̀ o. Ayé ò rí.
O mọ nǹkan tó máa ká, tó máa kógo ọ̀rọ̀ tá à ń sọ ìjà ni pé kí lọ́kọ-láya má lọ rojọ́ ara wọn fún ẹnì kankan.
Ká manage relationship yẹn, ká manage
Ọ̀rọ̀ tí wọ́n ní, ọ̀rọ̀ tá a bá jìjọ wò báyìí, gígùn ló máa ń gún. Ẹ jọ wò ó pẹ̀lú ọkọ yín, ẹ jọ wò ó pẹ̀lú ìyàwó yín. Kò dìgbà tẹ́ bá lọ sọ fún mummy yín, mummy ọ̀tún, kò dìgbà tẹ́ bá lọ sọ fún mummy bí tí mummy bí.
Táwọn àbúrò àtẹ̀gbọ́n náà tún lágbára o.
Ó dàbí ti àwọn kíní ta kà lọ́jọ́ kan tó ní tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ nínú ilé àwọn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà pé kí ni kí n ṣe ni.
Ẹ wọ́n á lọ sọ fún mummy àti àwọn àbúrò tí gbogbo wọn fi wá.
A ti sáré lọ sọ fún àwọn òbí ẹ̀. Àwọn gbogbo wọn mú, wọ́n á fún jà, wọ́n fẹ́ wá jà.
Wọ́n fún jà lórí ọkọ.
Ẹ jọ, irú ìgbésí ayé wo nìyẹn? Irú ilé wo gan? Ṣé ilé aláyọ̀ la máa pè yẹn?
Lẹ́ ń build.
Àbí ilé olóyin?
Lẹ́ ń kọ́, àbí ilé ìkorò? Ọlọ́run má jẹ́ a kọ́lé ìkorò o.
Àmín, àmín Ọlọ́run. Ẹ dákun, nǹkan tí ò da ò da.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ á fi ń ṣíra wa létí náà ni pé gbogbo ọ̀rọ̀ tó bá ti ń ṣẹlẹ̀ nínú ilé wa, ká máa fi pẹ̀lẹ́kùtù, ká máa fi ṣe kíni, ká máa fi yanjú ẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà Lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jáde òkè lọ́hùn náà ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín léni. A sì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, nínú ìgbéyàwó wa, nínú ọ̀rọ̀ ìfẹ́ láàárín olólùfẹ́ sólólùfẹ́, ẹbí sẹ́bí àti gbogbo ẹ̀ṣá. Èkejì mi, à ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan pé kò dáa kí a máa gba àwọn ará ìta láàyè.
Bẹ́ẹ̀ni.
Ìṣe bàbá èèyàn, ará ìta ni.
Ìṣe ìyá èèyàn.
Ìṣe ìyá èèyàn. Níwọ̀n ìgbà tó bá ti sọ pé nítorí ìdí èyí ni ọmọbìnrin náà yóò ṣe fi gbogbo ẹbí ẹ̀ sílẹ̀, àtọkùnrin náà yóò ṣe fi gbogbo ẹbí ẹ̀ sílẹ̀, yóò wá darapọ̀ mọ́ wọ nìkan, ẹ ṣẹ̀ wá dẹbí. Gbogbo àwọn tó kù ará ìta ni wọ́n. Ẹ má bínú. Bẹ́ẹ̀ ni àwa náà lẹ́bi.
Bẹ́ẹ̀ni, àá.
Àwa náà ní bọ̀dà, a sì ní àbúrò.
Bẹ́ẹ̀ni.
A lọ garùn sí ohun tó ń ṣẹlẹ̀ nínú Mọ̀lẹ́bí wọn.
ilé wọn.
Ó túmọ̀ sí pé kí ọkọ àti ìyàwó kan jọ mọ̀ fúnra wọn. Ibi tí a fẹ́ dúró léni kọ́ yẹn, a kò fi yẹn ṣíra wa létí ni. Ọ̀rọ̀ tí a máa mú sẹ́nu léni, òun la máa sọ pé ká pe àkórí ẹ̀ ní ẹ̀yin ọkùnrin wa, ẹ̀yin bàbá wa,
ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin.
Lọ́kùnrin. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe ń ṣe ìkẹ́ ìgẹ̀ àwọn ìyàwó wa. Ìsọ̀rọ̀ sí ni o, ìhùwàsí ni o, ìṣesí ni o, ìránniníṣẹ́ ni o, tóorun ni o, everything.
Gbogbo ẹ̀ pátápátá.
Holistically la fẹ́ mú léni báyìí. Ká mọ̀ nítorí àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà ní àárín ọ̀sẹ̀ tó lọ yìí, ó ń pàṣàmọ̀ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú ìgbéyàwó tó dẹ̀ jẹ́ pé wọ́n ti kú tán láì tí ì kú.
Living dead.
Nítorí ká sọ pé bóyá maltreatment from the spouse, tó dẹ̀ jẹ́ pé a lot of the spouse gan ò mọ̀.
Ìfọwọ́gúnni lójú.
Tí wọ́n ò dẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò mọ̀ pé ìwà yẹn ò dáa. Bírú eléyìí tí a gbọ́ tí ó sọ pé tí àwọn bá jọ lọ party, ọkọ á dẹ̀ máa sọ fún ìyàwó ẹ̀, ìyàwó tó ti bímọ bíi mẹ́fà fún ẹ, tẹ́ jọ lọ party, tẹ́ jọ wà ńkò, tó dẹ̀ sọ pé ọmọ yìí, àbí ọmọ yìí kọ́ ló pé?
Bẹ́ẹ̀ni. Arábìnrin, a ṣàpè lórúkọ tó ń jẹ́ ṣá.
Ọmọ yìí, ọmọ yìí Jókòó jẹ́jẹ́jẹ́ o.
jókòó, mo ń bọ̀. Ń bọ̀.
Ọmọ tó lọ ẹ̀, mo ní láti bá sùn.
Mo gbọdọ̀ parí iṣẹ́ ẹ̀. Kí n sáré parí iṣẹ́ ẹ̀.
Ọkọ àti ìyàwó. Ṣé irú obìnrin tán sọ bẹ́ẹ̀ fún, ṣé kó ní self esteem ni? Àbí kó lọ gbélù kó máa jó?
Pé ọkọ mi dá mi lọ́lá, ó bu ọlá fún mi, ó bu iyì fún mi. Ṣé o rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wa, ẹ má bínú ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa o, ẹ̀yin ọkọ wa o. Bàbá wa sọ̀rọ̀ kan ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ọ̀gá wa kan nídìí iṣẹ́ yìí, wọ́n ní, "Ah, ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín o, torí kókù yín má bàa ráre." Wọ́n wá ní kókù yín má ráre yẹn kò ń ṣe pé bóyá wọn ò rí sí, wọ́n ń gbé kiri o.
Wọn ò ní sí o.
Nítorí ohun tó máa ṣẹlẹ̀ wá lẹ́yìn tẹ́yìn bá ti lọ sinmi. Torí gbogbo àṣemáṣe àbí gbogbo ìwà tóbìnrin yẹn bá wù lẹ́yìn tẹ́ ẹ̀ bá sí mọ́, á máa wù ú níwù pé ó ń pẹ́ àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run. Ìgbà tó wà láyé ńkọ́?
Kí ni dada kó ẹ̀ dada?
Ìyẹn ni pé wọn ò ní bọ̀wọ̀ fún ìpapòdà yín nítorí àwọn ìwà ìkà Tẹ́ ti wù.
tẹ́ ẹ ti wù. Ìwọ náà wá wò, wóró ọkùnrin tó ń sọ fún ìyàwó ẹ̀ pé jẹ́ kí n sáré lọ jẹ iṣẹ́ ọmọbìnrin tó ń lọ yẹn, wò bó ṣe fine.
Ó sú mi o, mi mọ irú iṣẹ́ tó ń gbé kiri o.
wo bàkà sí ẹ̀, wo tó ń sọ fún ìyàwó ilé ẹ̀ bẹ́ẹ̀.
Tó wà lórí ìjókòó.
Jọ̀ọ́, ṣé irú ẹni yẹn gan nílò láti kú kó tó bẹ̀rẹ̀ sí ní gbèpè àbíyamọ?
Ah.
Lórí ìjókòó bẹ́ẹ̀, obìnrin tó dákẹ́ náà ò gọ̀. Ibẹ̀ yẹn gan ló yẹ káwọn ọkùnrin, obìnrin, ọkùnrin ló yẹ, ó yẹ kó honour, regard and respect obìnrin tó bá ní sùúrù jù. Torí kò mọ ohun tó ń lọ nínú ọkàn ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ mọ ìgbésẹ̀ tó kẹ́yìn tó fẹ́, tó kàn tó fẹ́ gbé. Obìnrin bí òrìṣà ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe pé bí a torí pé a jẹ́ obìnrin. Àwa náà ṣáà ti rí ìrírí.
Dáadáa.
A ti rí ìrírí àwọn ohun tó ṣẹlẹ̀.
Ṣé bó ni mo kọ́kọ́ sọ pé a ní bọ̀dà, a ní bàbá.
A ní ìyá. Àwọn ìyá wa, gbogbo àwọn ìrírí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tójú wọn ti rí, tó ti ṣẹlẹ̀ sí wọn, òun náà làwa náà fi ń gádà jọ. Àwọn èyí tó ń ṣẹlẹ̀ sí wọn, àwọn èyí tó ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀rẹ́ wọn, àwọn sàwáwù wọn tá a fi dàgbà mọ́ wọn lọ́wọ́, àtàwọn míì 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 tá à ń rí, tá à ń gbọ́ káàkiri. Òun la fi ń ṣàṣàrò, tá fi ń ṣàjọ, tó fi ń di odidi.
Bẹ́ẹ̀ni,
Ní pé obìnrin ẹni à ń bọ́ ni. Pàápàá jùlọ obìnrin tó jẹ́ ìyàwó ẹ, tó bímọ fún ẹ, tí ò mísẹ̀ nínú ìgbéyàwó yẹn, gbogbo nǹkan tó ní ló fi jà fitafita pé ìgbéyàwó yóò gbúdọ̀ dúró.
Ó gbọ́dọ̀ dúró.
Tí ò ń bá ẹ jà, tó ní sùúrù, àfàdúrà jagun ni. Bí ó kódà kó jẹ́ pọ́nú àdúrà kan ló mọ̀, kó jẹ́ pé ó ń tojú bọlé nítorí ẹ ni, torí tiẹ̀ ló ṣe ń ṣe sacrifice yẹn. Ọ̀nà wo nírú ẹni bí ò ṣe ń ṣe òrìṣà fún ẹ?
Bẹ́ẹ̀ ni, òrìṣà ni.
Òrìṣà ni. Toríṣà bá dẹ̀ bínú, tó bá bínú tán, a máa gbẹbọ ńlá o.
A kì wọ́ bọ gbogbo lé, a kì wọ́ bọ gbogbo lé lójú.
Lójú ni. So tẹ bá ní ìyàwó mi gentle, ìyàwó mi ṣe, tẹ wá ń torí ẹ, tẹ lọ ń ṣìwàwù. Ah, ewu ni o, ewu ni.
Ọ̀rọ̀ tá a mú sẹ́nu láàárọ̀ ni pé báwo la ṣe ń tọ́jú àwọn ìyàwó wa? Báwo la ṣe ń bá wọn sọ̀rọ̀? Báwo la ṣe ń hùwà sí wọn? A ṣe àpẹẹrẹ kan, arákùnrin kan àti arábìnrin kan tí wọ́n jọ ń, tí ọkọ ń sọ fún pé, "Jọ̀ọ́, ṣé o mọ̀ wípé marriage kìnì kan ni mo lọ lọ́jọ́ kan." A wá pé ìyá kan, ìyá yẹn ti dàgbà, wọ́n ti ní tó 40 years experience in marriage. A ní kí wọ́n wá bọ́ wa ní báwo náà ṣe ń ṣe.
Wọ́n fi di iye ọdún yẹn.
Tán fi di iye ọdún yẹn nínú ìgbéyàwó. Ìyá yẹn wá ń sọ fún wa pé, "À, kò rọrùn o, wípé ojú ti rí tó o."
Bẹ́ẹ̀ni.
Wípé àwọn àsìkò ìgbà kan ti wà tí òun máa ṣe oúnjẹ fún àwọn àlè ọkọ òun. Ó máa gbé wọn wálé. Òun máa dáná. Òun á tún ra kóòkì. Òun á tún tẹ́ bẹ́ẹ̀dì.
Àtomi, wọ́n tún gbómi sí balùwẹ̀. Gbogbo ara àwọn nǹkan tójú àwọn ìyá wa ti rí nìyẹn o.
Fún àwọn àlè. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ibi tí mò ń bọ̀rọ̀ lọ rèé o. Tóun bá ń ṣe kiní yẹn, òun máa ń ṣe tomijé tomijé lójú.
Ẹ̀yin dẹ̀ rò pé ń jayé. Ẹkún àsunrìn, ẹkún àsundà, ẹkún tí obìnrin máa sun nínú àdúrà lórí eékún ẹ̀ méjèèjì. Ẹ wá rò pé ẹlẹ́dàá ò ní jà.
Ìyá yẹn wá ń sọ̀rọ̀ pé nígbà tí Ọlọ́run máa bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ òun.
Hey! Hey!
Wípé òun gan lòun tún padà lọ sọ́dọ̀ Ọlọ́run láti lọ bẹ̀bẹ̀.
Ah, ò parọ́ ọlá.
Wípé dákun, Ọlọ́run, eléyìí ti pọ̀ jù.
Dábọ̀.
Nígbà tí àwọn àdánwò yìí dé. Ó ní nísìnyí, tóun bá, òun tóun jẹ́ ìyá, ìyàwó, tóun bá pe ọkọ òun lẹ́ẹ̀mẹ ẹ̀ẹ̀kan, wọ́n á dáhùn bí ẹ̀ẹ̀mẹfà.
Á dáhùn lẹ́ẹ̀mẹwàá. Ọlá ò parọ́. Ṣebí à ń sọ lẹ́ẹ̀kan pé àwọn nǹkan tójú wa ti rí, a ti gbọ́ lọ́dọ̀ àwọn ìyá wa.
Ìrírí ni.
Jẹ́ ń kín ẹ lẹ́yìn. Ìyá ìyá àgbàlagbà náà ni wọ́n, àwọn náà àti, wọ́n á ti, àwọn àti ẹ̀ ti fẹ́ over 40 nínú ìgbéyàwó náà. Màmá yẹn wá ń kọ́ àwọn obìnrin bí wọ́n ṣe ń hùwà nílé ọkọ pé má jẹ́ kí ìwà burúkú tó wà lọ́kọ ẹ kó sọ ẹ́ di obìnrin burúkú. Ìwọ hùwà obìnrin gidi tí Ọlọ́run dá ẹ.
Má jẹ́ kí ìwà burúkú tọwọ́ ọkọ ẹ.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní ọdún yẹn lọ́hùn, àwọn wà nínú àwẹ̀ ọjọ́, lọ́jọ́ 7.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀, má wá sọ̀rọ̀ ẹ lọ, má bínú. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ni ìwà burúkú ọwọ́ ọkùnrin ti sọ di obìnrin burúkú.
Ó ti sọ di jáwándù.
Nítorí irú obìnrin kan sọ fún pé jókòó, mo fẹ́ lọ jẹṣẹ́. Tí ọkùnrin kan bá jókòó tì pé fine girl.
Ah, òun náà rò pé ṣebí aláyé náà ti gbádùn lọ.
á wò pé ẹ dákun.
Aláyé ti párò lọ.
Ṣé o tiẹ̀ mọ̀ pé yàtọ̀ sí pé ó máa wò pé ṣèbáláyé ti gbádùn lọ, number one, inú ìrònú ló wà, inú ìbànújẹ́ ló wà at that particular time.
Orí orí olùtùnú tó ní baby.
Tó bá rí ẹni tó máa console ẹ̀, Kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó lè ti fall sínú temptation.
Ah, ah, ó ti lọ. Sọ pé ó ti lọ.
Ó ti lọ. Ó ti túmọ̀ sí pé àwọn ìwà burúkú
Tó bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yọ àwọn features tó wà lára ẹ̀ tí bàbá tó párò lọ tí ò sọ fún rí, Ó wá rí value rẹ̀ pé ah ah, Aṣọmọ ló dùn Ee, lélelele.
tó ṣe fine. tí ò tiẹ̀ rí rí. Àṣọmọ dáa tó yìí. Àṣọmọ ló dùn tó yìí. Lóòótọ́ ni wọ́n á sọ̀rọ̀ ẹni wá síwájú lọ.
Àwọ̀ Àbí?
Wọ́n á sọ̀rọ̀ ìyá tó ń sọ lọ.
Ìyá yẹn, so ìyá yẹn wà nínú àwẹ̀ ọjọ́ 7 làwọn wà lọ́dún yẹn. Wọ́n ní owó dẹ̀ wà lọ́wọ́ ọkọ àwọn, ṣùgbọ́n gbogbo wa tó ń wù kò bá wọn lára mu. Ó wá tó stage kan pé tó yẹ kó fún wọn ní owó oúnjẹ.
Kò tún ní fún wọn.
Ṣé obìnrin tó wà nílé ọkọ fún ọdún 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 tó ń gbàwẹ̀ ọjọ́ 7 jọ, ṣé àwẹ̀ àtàdúrà tó ń gbà ṣáà ẹnìkan ló ń gbà fún? Kò wá fáwọn lówó. Ah! Nínú ìkorò ara kéèyàn ti èèyàn máa gbàwẹ̀ ọjọ́ 7, mọ́ ọjọ́ 5 làwọn ti gbàdé àbí làwọn ti ní, "Olúwa o, Olúwa o, gbogbo nǹkan tó yẹ kí ọmọkùnrin yìí máa ṣe fún mi lágbára láti máa ṣe." Àṣẹ́gun làṣẹ bá gùn ún, làwọn parí àwẹ̀, lọ́nà bẹ̀rẹ̀ sí ní là fáwọn, làwọn bẹ̀rẹ̀ sí ní rówó ná, àwọn bẹ̀rẹ̀ sí ní rówó lò.
Wọn ò béèrè owó mọ́ lọ́wọ́ bàbá.
Àwọn ò béèrè owó mọ́ lọ́wọ́ bàbá. Nígbà tó bá ṣe ló bá tó stage kan, ló bá rí i pé bàbá bá rọ̀ wì.
Ṣé bàbá náà ò rówó mọ́ ni?
Bàbá bá jókòó sílé. "Ah, daddy ẹ̀ jáde." "Ah, kò kúkú sówó lọ́wọ́ mi, kò tiẹ̀ síṣẹ́, kò tiẹ̀ yé mi, kò tiẹ̀ ṣe."
Iṣẹ́ ò wá. Wọ́n ti dínà bí tàdúrà tí tàdúrà tí ń gbà.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní sùúrù, àwọn làwọn wá ń bọ́ wọn. Gbà tó wá tó stage kan táwọn wá ń gbé, táwọn ń gbé, táwọn ń gbé, táwọn ń gbé, táwọn ń gbé, láwọn pa, "Ah, kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Ah, ah, kí ló dé?"
Àwọn gan ti gbàgbé pé àwọn gbàdúrà.
Wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé. Làwọn bá tún lọ bá Ọlọ́run pé, "Olúwa, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe bàbá yìí?
Mi ò fẹ́, mi tọrọ kí n máa bọ́kọ mi.
Kí máa bọ́kọ, kí máa bọ́. Lọ́lọ́run bá kọ sáwọn pé ṣe bí ìwọ náà ló ṣe bí nǹkan tó sọ ni, ó ti gbàgbé ọjọ́ báyìí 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 báyìí. Ah, inú ìṣípayá lọ́lọ́run ti fi hàn wọ́n. Àwọn bá ní, "Kábíyèsí Ọlọ́run, àwọn ò mọ̀."
Kábíyèsí.
Àwọn ò mọ̀. Wọ́n ní àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà. Nígbà táwọn wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tán, àwọn tún wá wọnú àwẹ̀ padà. Nínú àwẹ̀ làwọn ti lọ yí ọ̀rọ̀ táwọn sọ padà. Ta ló sọ pé obìnrin ò kì í ṣòrìṣà? Torí pé yẹn nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ká ní kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, á ní kó máa lọ bẹ́ẹ̀.
Ah ah.
Kò tiẹ̀ ní rántí pé òun gbàwẹ̀ ńgbà kan láti lọ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló ń ṣẹlẹ̀.
Before nǹkan. Kò ní rántí.
Ohun tó máa máa rántí ni pé ó ń pẹ́, ṣèbí gbà tó wà lọ́wọ́ ẹ̀ ò gbórí dúró.
O ò ríran rí wa, o ò fún ọmọ lówó oúnjẹ, o ò fún èmi gan lówó oúnjẹ, àwọn àlè ló ń gbé káàkiri níta.
Sórí ohun tó àwọn míì lára àwọn bàbá wa nípa àlè tó sọ yẹn ni o. Ẹ fẹ́ yan obìnrin jẹ, ẹ tún ṣe é hàn lójú. Ẹ fẹ́ fẹ́ yàwó kejì, ẹ ń fọwọ́ gun lójú. Ọkùnrin míì torí pé ó fẹ́, ó rí ọmọ kékeré kan tó fẹ́ gbé wọlé, bóyá torí pé ìyàwó ilé, bóyá kò bímọ, àbó ń ṣe nǹkan kan tẹ̀ láìkì, kò torí ẹ̀ kẹ́ wá tọwọ́ bọ̀ lójú.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ fẹ́ fẹ́ yàwó kejì.
Ṣé gbogbo nǹkan tẹ̀yin ń ṣe lẹ ló like?
Ló like.
Ṣé gbogbo nǹkan tẹ̀yin ń ṣe níyàwó yín like?
Níyàwó yín fẹ́ ló ń dùn mọ́ nínú. Kẹ́ wá móbìnrin wálé, wo ìyàwó second wife rèé o, bó ṣe wà yẹn ìyàwó mi ni, mo dẹ̀ ti fẹ́, mo ti sanwó orí ẹ̀, ó ti lóyún o, bó ṣe wà yẹn nǹkan kan ò lè ṣe o. Ok, nǹkan kan ò ní ṣe.
Ok sir, ààrẹ ti sọ̀rọ̀.
Ààrẹ apàṣẹ wà á, òrìṣà lóbìnrin o.
Our God has spoken.
Ẹ jọ̀ọ́, kí òkú nìkan, òkú ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ nìkan kọ́ ló máa ráre.
Látàyè ni.
Ọjọ́ ayé ẹ̀ gan ó lè ráre.
Látàyè ni irú wọn ti ráre.
Ó lè ráre. Ọlọ́run fún obìnrin ní agbára púpọ̀.
Ṣebí kan ni mo sọ pé ìyá yẹn fi ṣí wa létí yìí pé ó dà pé wọ́n sọ tó dẹ̀sẹ̀ pé àìsàn lọkọ wọn yẹn lọ́lọ́run kọ́kọ́ fi ra mú.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni tó ti ń sọ pé òun máa ṣe gbá, òun máa ṣàwo, òun máa ṣe kòkò. Nígbà tára ẹ̀ yá tán, kò sẹ́ni tó kọ tó fi padà wálé.
Hey!
Fúnra rẹ̀ ló sọ pé mo ti padà.
Hey, mo ti padà sọ́dọ̀ rẹ bàbá.
Mo ti padà sọ́dọ̀ rẹ aya mi.
Sọ́dọ̀ rẹ Mọ́ mímí má di mọ́ mímí.
Mo ti padà sọ́dọ̀ rẹ aya mi.
Ká tó kásẹ̀ abala yìí ńlẹ̀, jẹ́ ká sáré rán àwọn daddy wa, àwọn brothers wa, Àwọn àbúrò wa létí pé Ọlọ́run fún obìnrin lágbára débi pé kí obìnrin ṣìwàwù, kó máa ṣìwàwù, kó má da. Ìfẹ́ tí Ọlọ́run fi sí àárín ọmọ àti ìyá ó ga. Kí ọkùnrin tó lè win ní ọkàn ọmọ, iṣẹ́ takuntakun ló máa ṣe, ó máa go extra miles láti lè win heart àwọn ọmọ. Ṣùgbọ́n obìnrin, lẹ́yìn gbogbo àwọn iṣẹ́ tọ́lọ́run ní kóbìnrin ṣe, kóbìnrin ṣe, kóbìnrin míì ṣe yamayama, ó sì máa ń win. Natural love yẹn máa ń wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tó jẹ́ Ìyá ẹ̀ ni.
Bọ́lọ́run ṣe dá nìyẹn. Ìyá ẹni nìyá ẹni.
Ṣé o fẹ́ níyà mi ni?
Àbí tó tẹ́ ẹ bá wá ṣọ́ra, tẹ́ bá ń ṣìwàwù sí ìyá ìyàwó yín lójú àwọn ọmọ, Ọlọ́run má yẹ kọjú ayé yín ráre o.
Àwọn gan ń ṣìwàwù sí ìyá wọn ni.
Ah.
Ìyá tó ti mọ mú lọ́nù. Ìyá ẹ̀ náà ni.
Ah, ẹ bẹ́ẹ̀ ni.
Ìwọ tó gbéyàwó sílé tó rò pé ọmọ ọ̀dọ̀ ló gbé sílé.
Èmi ò tiẹ̀ mọ̀ kan tó máa ń ṣàwọn ọkùnrin tó máa ń ṣe báyẹn. Ẹ
Tó bá dalẹ̀ wá ní kó wá fún ẹ lọ́mú mu.
Ó sú mi.
Ẹ má bínú.
No, ọ̀rọ̀ ẹ má bínú kọ̀.
Ṣàárọ̀.
Ọ̀rọ̀ ẹ no, ọmú là ń sọ, oúnjẹ ọmọ lọ́mú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wa tún wá fi fún ọkùnrin láyà obìnrin yìí náà, ẹ ti dàgbà tán, ẹ tún sì máa mú ọmú yìí. Ah, ah, ẹ mú ọmú baby. Ìgbà tẹ dàgbà tẹ ní girlfriend, ẹ mú ti girlfriend, ẹ mú tìyàwó.
Lásán ló rò bóyá ẹwà èrí tó ṣe dáadáa.
Ah, ẹ mọ Ẹ mú tìyàwó tán, ẹ tún mú tàlẹ̀.
Lọ́wọ́ pé Yéè, ọmú rèé.
Ẹ tún mú tàlẹ̀. Ọkùnrin mi ò lálẹ́ kan, kò ní méjì. Ọmú ẹ máa mú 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 mú. Obìnrin yẹn lẹ kò tiẹ̀ yẹ kó sí obìnrin kankan tó yẹ kọkùnrin fi ráre, torí àǹfààní tó wà lára wa tọ́lọ́run ní kẹ́ máa jẹ. Àǹfààní yẹn lásán ó tó ka ṣìwàwù kẹ́ni máa wò ó, mo dáríjì ẹ̀, torí àǹfààní yẹn pọ̀.
Bẹ́ẹ̀ni.
À ní ráre o.
Ó túmọ̀ sí pé ìyàwó tẹ́ bá ti gbé sílé náà, ìyá yín ni.
Ọlọ́run jẹ́ kẹ́ ráre.
Ìwà tẹ́ lè wù sí ìyá yín, òun náà ni kẹ́ máa wù sí àwọn ìyàwó yín nínú ilé. Ẹ dákun, nítorí àtúbọ̀tán, nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, rọ̀tìrọ̀tì tó ń ṣẹlẹ̀, rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí nísìnyìí, ẹ kàn máa ṣàdédé gbé pé ọkùnrin kan ti kú náà ni.
Ó ti kú náà ni.
Ẹ wá máa béèrè pé kí ló pa á?
Pa á?
Kí ló pa á? Kí ló pa á? Àwọn ẹlòmíràn, ìyàwó ẹ̀ ló pa á. Ẹ̀yìn kíní kan ló pa á. Káàtì wá sọ pé wọ́n sọ pé ìyàwó ẹ̀ ló pa á, ó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ọkùnrin tó loving,
Caring,
tó caring, ṣé wọ́n ìyàwó máa ń parú wọn?
Fẹ́ parú ẹ̀.
Wọn ò ní fẹ́ parú ẹ.
Tóbìnrin bá dẹ̀ ti, tọkùnrin bá ti ṣe dáadáa fóbìnrin, àti lè mú ẹlòmíì ṣàṣà ni.
Láíláí.
Ó máa ó máa gbé sórí ni.
In fact, gbogbo ẹlòmíì gan máa dàbí ìrora ni.
Ó máa dàbí
Wọ́n máa dàbí bí ìgbẹ́ ni lójú obìnrin.
Lójú obìnrin.
Obìnrin tí ọkùnrin bá tọ́jú dáadáa. Ọ̀rọ̀ tí à ń sọ Tó fi gbogbo nǹkan tọ́jú.
Tó fi gbogbo nǹkan tọ́jú ẹ̀. Ìkẹ́, ọ̀rọ̀ sísọ.
Ṣé kí n tún ṣọ̀kẹ́? Ẹ jẹ́ sáré wo angle yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, ẹ tún máa ń ṣe mistake kan wípé owó ni wọ́n fi ń kẹ́, owó nìkan náà fi ń kẹ́ obìnrin. Owó nìkan kọ́ náà fi ń kẹ́ obìnrin o.
Owó nìkan kan.
Obìnrin míì wà tí mo ti rí rí tẹ́ pé ọkọ ẹ̀ ní owó, ó ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ó ń sì ń sọ pé àní ìgbéyàwó òun kò dùn sẹ́, àní ọkàn òun ò balẹ̀ ńbẹ̀, àní inú òun ò dùn.
Pẹ̀lú gbogbo owó
Béèrè pé kí ló ṣẹlẹ̀ níjọ́ tá ń gbà tá wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ó ní bí ọkọ òun ṣe máa ń bá òun sọ̀rọ̀ Kò dáa rárá.
kò dáa rárá.
Ọmọbìnrin yẹn ò ṣiṣẹ́.
Ṣówó lè rà yẹn ni.
Wọ́n lá ní kí ló tún fẹ́? O ṣe bí oúnjẹ tó wáyé ẹ wá jẹ.
Òun náà ló ti ń jẹ yìí.
Ṣèbó náà ló ti ń jẹ yẹn.
Jẹ́ sórí bíi tèdè kórí ẹ tóbi.
Ṣèbí mo ti fún ẹ lówó oúnjẹ. Ṣèbó sọ pé ó fẹ́ change wardrobe, ẹ fẹ́ lọ Dubai ní last week. Ṣèbí mo ti fowó s'account ẹ. Kí tún ni gbogbo nonsense tó ń bá mi sọ? Kí ni rubbish tó ń bá mi sọ? Kí ọkùnrin gan máa lo abusive words fún ìyàwó ẹ̀ nínú ilé kò dáa. No matter ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ, níwọ̀nba ìgbà tí obìnrin ò bá ti lè sọ pé kí ni gbogbo nonsense tẹ́ ẹ̀ ń bá mi ṣe, ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ̀tọ́ ẹ kò lo nonsense padà fún ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó wù kẹ́ lè máa sọ.
Nonsense.
Má bá mi sọ trash.
Ìyá àwọn ọmọ.
Má bá mi sọ rubbish.
Mummy ẹ.
Ẹ mummy ẹ.
Tán breastfeed ẹ.
Tí o lè sọ bẹ́ẹ̀ fún mummy ẹ.
Yes. Ṣé gbogbo nǹkan tí mummy ẹ ń ṣe náà ló dùn mọ́ ẹnu ni.
ló dùn mọ́ ẹnu? Ẹ gbogbo atótónu tá à ń ṣe lórí ètò Olóore ni ó náà ní pé ẹ dákun, gbogbo ẹ̀yin ọkọ tẹ́ wà nílé tí Ọlọ́run ṣe fún yín ní agbára láti gbéyàwó sílé, Ẹ mọ bí wọ́n ṣe ń ṣe ìkẹ́ obìnrin, ẹ mọ bí wọ́n ṣe ń ṣe ìgẹ̀, ẹ mọ bí a ṣe ń bá obìnrin sọ̀rọ̀. Nítorí bá méjì kan torí bẹ́ẹ̀, nítorí tiyín náà ni. Olóyìnbo tó máa ń sọ wọ́n ní what goes around comes around.
Comes around.
Ó sì ń padà bọ̀ wá bá yín. Ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ tó ò lè bá ọmọọṣẹ́ ẹ sọ lọ́fíìsì, bó ṣe lè bá àwọn àbúrò ẹ sọ̀rọ̀ nínú ilé gan, bẹ́ẹ̀ ló ṣe, bó ṣe wù ẹ́ ló ṣe wá ń bá ìyàwó ẹ sọ̀rọ̀ nítorí pé ìwọ àti ẹ ti jọ ríra yín fín. Kò da. Ní tí ò da ò da ni. Tó bá yẹ pé ẹ̀yin méjèèjì lẹ ti jọ ń pera yín bẹ́ẹ̀, tó bá ní nonsense, tí ìwọ bá ní nonsense, tí ìyàwó ẹ náà ní rubbish, ó ti jọ bá colour yín mu.
Ṣé bá ṣì sọ ní ọ̀sẹ̀ tó kọjá ń jọ wọn bíbá yìí gan. Àwọn tó ń bára wọn ṣerú ẹ̀ ńgbà tó tó stage kan gan.
Wọ́n á kọ́, ara máa kọ́, ara máa kọ́.
Ara kọ́.
Ó túmọ̀ sí pé ní tí ò da ò da, kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Ẹ dé adé òkè lọ́hùn náà, ká lọ fẹsẹ̀ rajó. Tá bá fi máa padà dé, ká wá bọ́ sí abala kíni kí n ṣe. A sì tún máa fi àdágbà ètò ọ̀rọ̀ náà níbi ọ̀rọ̀ eléyìí tá à ń sọ yìí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Kejì mi, mo ní ó ga lórí ètò lóore ni.
Ó lágbára, ó lágbára.
À ń jù ú, ó dàbí àmọ̀ràn, ó dàbí eré, ó dàbí àwàdà. Ṣùgbọ́n pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ta tìǹà ní pọ̀pá.
Pọ̀pá.
Gbogbo ẹni tó ti ta bá, ẹ jẹ́ ká máa ṣe àtúnṣe.
Kánú.
Gbogbo àwa ọkùnrin tí àjèrú ẹ̀ tó ti ṣí mọ́ lórí.
Àdìdí ìdojú sọ yín lónìí ni.
Tájèrú ẹ̀ ti ṣí mọ́ lórí tó yẹ pé ẹ̀ẹ̀kan ń bá ìyàwó yín sọ̀rọ̀ ẹni ẹ̀ tí ẹ̀ wípé ẹ̀jẹ̀ ló ń ràn ní veins ẹ̀. Wọ́n ò dẹ̀ wá bí ìyàwó tiyín yẹn Kó o dá padà fún yín.
láyé.
Ìjọ yẹn lẹ máa mọ̀ pé ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Mo ló ti fẹ́ dá padà.
Ìjọ yẹn lẹ máa sọ fún, lẹ máa kìkan rí ẹ̀ fún pé ó ti dàdàkudà àbí nǹkan kan. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ẹni tó burú mọ̀.
Bẹ́ẹ̀ ni, Ló ń wá.
ẹni tó máa wí fún ló ń wá. Ìyàwó yín kò yẹ kó jẹ́ ìgbà àtà yín nínú ilé. Ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe ní díẹ̀díẹ̀ nítorí àwọn náà ní ẹ̀jẹ̀ lọ́rùn. Ó yẹ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló dẹ̀ jẹ́ pé tí inú ẹ̀ ò bá dùn, kò sí bó ṣe lè gbàdúrà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin rèé, ẹ dẹ̀ nílò àdúrà kí gbogbo ọ̀nà yín kó lè máa là, kó lè máa ṣe déédé.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ọ̀rọ̀ tàmú sẹ́nu rèé. Tí àsìkò bá tún wà lọ́jọ́ mi, a tún lọ débẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sí abala kíni kí n ṣe. Èkejì mi ló àtẹ̀jíṣẹ́ kíni kí n ṣe tèmi bọ́ sí lọ́wọ́. Bóyá kó bá wa sáré nà sáfẹ́fẹ́.
Ó ga, kí ni kí n ṣe lónìí? Ó ṣẹlẹ̀ wípé àtẹ̀jíṣẹ́ yẹn gan, ó ti di second hand. Torí a kì í bá mọ̀ pé ẹni tí ọ̀rọ̀ náà tó ṣẹ̀ sí kó gbọ́, Kó máa wò wá, kó má dàbí pé bóyá òun sọ̀rọ̀ fún lágbájá bí nǹkan kan.
tó lọ́kàn kó máa wò wá.
Torí àtúnṣe náà ni wọ́n wá dé ọ̀dọ̀ ẹni yẹn. So ẹni yẹn náà dẹ̀ wò pé ohun tá máa ń ṣe, tá máa ń treat níbí.
Bẹ́ẹ̀ ni, Àwa
Torí ńgbà tó dọ́dọ̀ tàwọn náà, àwọn náà wò pé, ah, èyí tún ga o.
Àwọn ní mí, àwọn tó ń sọ̀rọ̀ nípa kíní lójoojúmọ́, ẹ jẹ́ n kó dọ́dọ̀ wọn.
Ẹ o, pé kí làwọn fẹ́ ṣe báyìí pé káwọn tún gbé wá sí ọ̀dọ̀ wa. So wọ́n ní arákùnrin tó wá fi ọ̀rọ̀ náà lọ àwọn, ó sọ fáwọn pé àwọn ní ìgbéyàwó alárinrin. Wọn ò sọ iye ọdún tó jẹ́.
Ó dáa.
Ṣùgbọ́n ìgbéyàwó yẹn ó ti bí ọmọ mẹ́ta. Àwọn dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó àwọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ohun tó máa ń dààmú àwọn ọkùnrin, sisi tí wọ́n ń gbé níta, nígbà tó máa kọlù dáadáa dáadáa. Gbogbo ìrìnàjò yẹn ṣá, ìyẹn náà ṣá bí ọmọ méjì.
Ah, wọ́n kọlù dáadáa lóòótọ́.
Ah, èèyàn ò lè má kọlù obìnrin dáadáa kó ṣọmọ méjì. So, a rí pé nǹkan ti dùn relationship ìrìnàjò yẹn dáadáa.
Torí alákọ̀ọ́kọ́ délẹ̀
Délẹ̀ kejì. So àwọn wá wò pé, ah, báwo làwọn ṣe fẹ́ ṣe eléyìí báyìí, ọ̀nà wo làwọn fẹ́ gbé gbà.
sisi ìta
Àwọn wá bẹ̀rẹ̀ sí ní kẹ́yàwó àwọn tilé lójú nímú.
Wọ́n fẹ́ sọ fún
Àwọn fẹ́ wo báwọn ṣe máa sọ fún un. Ṣùgbọ́n káwọn tó sọ, àwọn ń kọ́lé, àwọn ń ra mọ́tò, àwọn ń ṣe oríṣiríṣi nǹkan fún un. Ṣùgbọ́n nínú gbogbo ìrìnàjò yẹn, ìrìnàjò wá gbé wọn lọ sí ìlú ọba. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílùú ọba. Bóyá wọ́n sick àbí nǹkan kan ṣá, wọ́n ṣáà nílò láti lọ sí ilé ìwòsàn, wọ́n ṣe àwọn àyẹ̀wò general test.
Lọ ṣàyẹ̀wò.
Wọ́n bá bi wọ́n pé ṣé kí wọ́n ṣe àyẹ̀wò ti nǹkan ọmọkùnrin ibi tí gbèǹdéke tó dé.
Bẹ́ẹ̀ni, ó yà.
Ẹ ṣe, kò sí wàhálà, irú obódo, Ah, ilẹ̀kùn.
Ẹ ṣe. Àbí ọmọ márùn-ún.
Kí ló ń ṣẹlẹ̀? So wọ́n ṣáà ṣe lọ, wọ́n ṣe bọ́ gbà.
Ẹ̀mí sọ mí lẹ̀.
Má gbẹ́ mi o.
Ẹ̀mí sọ mí lẹ̀.
So nígbà tó ṣáà máa ṣe, wọ́n bá sọ pé, ah, àwé o, àtọ̀ yín Kò tiẹ̀ lè dánmọ́ rárá rárá rárá.
Kábíyèsí Ọlọ́run.
Ló bá rẹ́rìn pé à kí lẹ̀ ń sọ, àtọwọ́ ni ò lè dánmọ́. Ọmọ márùn-ún lòun bí. Náà bá ní àwọn ọmọ nǹkan tí ó ń ṣọ̀dọ̀ obìnrin kan.
Chai, tí dẹ̀ tún ṣọ̀dọ̀ obìnrin kan.
Pé ẹ má rò pé ẹ má Dáadáa àti landlord pé ah, wọ́n ní ẹ sà, wọ́n wá sọ pé ẹ má rò ó, ẹ má rò pé bí àtòrí ẹ bímọ márùn, torí nǹkan tá ìlú òyìnbó dẹ̀ ni, kò ń ṣe Nàìjíríà, pé ohun tó ṣe yín yìí kò ń ṣe nǹkan tó dé bá yín ní ọmọ ọdún 18 o, àbọ̀ ọmọ ọdún 30 o.
Chai, chai, chai. Ká mú driver daddy dáadáa. Wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ.
Ohun tó dé bá yín láti ìgbà tí wọ́n ti bí yín ni. So wọ́n mọ nǹkan tó ń sọ. Lọ́rọ̀ bá di wẹ̀, kí ni kóun ṣe?
Èwo ni kí n ṣe o?
Ó wá ní torí pé kí ni ṣé kóun sọ fún ìyàwó tilé ni?
Èwo ni kí n ṣe o? Ah.
Tilé gan, òun kọ́ ló lọ́mọ.
Wọ́n ti fọmọ márùn-ún jù wọ́n lórí, kí náà ń sọ káàkiri.
Títa, òun gan. Àwa ní tó wá ní tóun bá lóun ò sọ, ó ní torí ó ń déwájú, ó ń dẹjọ́. Àwọn fúnra àwọn ti rí obìnrin tó lọ fẹ́ ọkọ míì, tó lóun fẹ́ divorce ọkọ tuntun nígbà tó travel lọ sílùú òyìnbó. Ó ní torí statement tó sọ gangan ni pé obìnrin burú, obìnrin le. Tá bá rí ọkùnrin, á rí i pé ó ní bọ̀wọ̀ fóbìnrin pẹ̀lú àwọn nǹkan tó sọ yẹn. Ó ní torí obìnrin le, obìnrin ní agbára, pé òun ti rí obìnrin tó lọ tọ́mọ nílùú òyìnbó, tó dẹ̀ darapọ̀ mọ́ ọkùnrin kan tíyàwó ẹ̀ ti kú, ọmọ ọmọ ẹ̀ lọ́hùn-ún, ó dẹ̀ ní òun fẹ́ divorce ọkọ òun tó wà Nàìjíríà.
Lọ tọ́ ọmọ ọmọ ẹ̀. Lọ́dún kelòó?
Ọdún kelòó nígbà
At least ọmọ tó ń bímọ á ti tọ́gbọ̀n ọdún.
Ọdún ọkọ tó wà Nàìjíríà wá ní òun ò divorce arábìnrin yẹn láyé. Ìyá yẹn bá ní bàbá 60 something náà ló fẹ́ lọ́hùn, so definitely ìyá yẹn náà 50 something ni, bóyá close to 60. Ló bá ní àwẹ̀ má para ẹ o, torí mo ní mo fẹ́ fọkàn sí òun ní "Mm-mm. Àwọn ọmọ márùn tóun bí fún ẹ, ẹyọ kan ṣoṣo ní títí ẹ."
Eh?
So wọ́n ní bọ̀dá tó wá ń sọ̀rọ̀ yìí wá ní ọmọ ẹyọ kan ṣoṣo tó jẹ́ tòun yẹn, òun ló nífẹ̀ẹ́ ìyá ẹ̀ jù, ló support gbogbo nǹkan tí ìyá ẹ̀ fẹ́ ṣe, ni òun ò ṣe mọ nǹkan tóun máa ṣe rárá.
Ẹ sì jẹ́ ń panudé.
Wọ́n ní dòó, wọ́n sọ pé àìsàn tó ń ṣe òun yẹn o, àtúnṣe wà fún, ṣùgbọ́n síbẹ̀ náà, kí ni kóun ṣe? Ó yá, Ọlá.
Èwo ni kí n ṣe o? Èwo ni kí n ṣe o? Èwo ni? Mo ti ń gbà mọ́ ẹlẹ́nu lẹ́ẹ̀kan náà wípé number one, daddy tá à ń sọ yìí, at 60 ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ti máa súnmọ́ 60 bọ́n tiẹ̀ tí ì Tá à ń sọ yìí.
Ṣé bàbá ẹ̀? 50 something.
Bíi 50 something. Number one, kán look away.
Look away.
Kán lọ ṣe àtúnṣe sí nǹkan tó ń ṣe wọ́n o, nítorí pé ó ń déwájú, ó ń dẹjọ́ o.
Dẹjọ́.
Wọ́n lè ṣàtúnṣe sí nǹkan tó ń ṣe wọ́n. Ìlú òyìnbó náà dẹ̀ wà yìí. Wọ́n lè rọra wá ọmọ kékeré kan. Wọ́n lè rọra wá ọmọ kékeré kan, kán rọra wá nǹkan ṣe. Ṣùgbọ́n èmi sì máa sọ pé kán tiẹ̀ tó wá ọmọ kékeré kan gan, tán bá lè fi style confirm pẹ̀lú DNA, because àwọn ìgbà míì náà máa ń wà táwọn mistake máa ń wà Tó máa ń wáyé.
DNA. máa wáyé.
Tó bá lè fi style confirm pẹ̀lú DNA, àgàgà àwọn ọmọ mẹ́ta, miracle lè ṣẹlẹ̀ dáadáa.
Miracle miracle náà dẹ̀ tún lè ṣẹlẹ̀.
Àgàgà àwọn ọmọ mẹ́ta ti lé tán jẹ́ legal ọmọ yẹn, tán bá lè fi style confirm pé àwọn ni bàbá ẹ̀ biological, tí wọ́n bá ti wá rí i pé kò gbà lóòótọ́, pé bóyá negative ni.
Ah, ọ̀gá, nǹkan ṣe daddy yẹn.
Èmi máa sọ pé nǹkan ò ṣe wọ́n. Òótọ́.
Ọmọ márùn.
Nǹkan ò ṣe wọ́n o. Nǹkan ò tí ì ṣe wọ́n. Èmi má jẹ́ kí n sọ pé nǹkan ò ṣe wọ́n. Nǹkan ò tí ì ṣe wọ́n níwọ̀n ìgbà tí àwọn ìyàwó yẹn ò tí ì sọ pé àwọn kọ́ ni wọ́n ní ọmọ yẹn.
Pé àwọn Ẹ̀rù ló ń bà wọ́n kó má lọ di.
Ọmọ yẹn sọ pé nǹkan ò tí ì ṣe wọ́n. Eventually, èmi máa sọ pé wọ́n ní láti rojọ́ fẹ́ni kankan.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà lọmọ wọn. Ilé ayé la ti ń adopt ọmọ.
Bẹ́ẹ̀ni, àwọn mélòó nínú àwọn ọmọ yẹn gan ló máa sọ pé ẹ̀yin kọ́ ni daddy mi?
Pé ẹ ṣe nísìnyí tó dẹ̀ ti rí pé ara àtàwọn gangan ni só ti ń rùn.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ pé ìfẹ́ wọn ni àwọn ìyàwó yìí gan ni.
Torí
Wípé mi ò fẹ́ lose ọmọkùnrin.
Tán ṣe wà kẹrin tó.
Mi ì fẹ́ lose wọn náà ṣe lọ ń wá wá láti ta Pé
Pé mo gbúdọ̀ bímọ fún un. Gbogbo ẹ̀ gbúdọ̀ gùn.
Ẹ gbọ́dọ̀ gùn rege. So kán má wulẹ̀ túṣu dé sàlẹ̀ kòkò kankan. Wọ́n lè try kán ṣe DNA, kán fi confirm.
Ká àgbà gbé jẹ.
Tán bá dẹ̀ confirm yẹn náà, kán lọ dà sí dustbin ni.
Láago mélòó?
So tó bá ṣe, tí daddy bá ṣe surgery o àbí nǹkan kan tó ṣàtúnṣe o, tó bá kàn wò pé okay, èmi náà fẹ́ rí eléyìí tó jẹ́ ìsun àti Ìwàlẹ̀ mi gangan gangan o.
tèmi tí àtọ̀ mi yìí máa gbé jáde gangan.
Ó yá kọ́kọ́ rọra wọ́ ọmọ kékeré kan tó kàn lè ṣe ẹyọ kan.
Èmi tí ẹ̀ ń wò pé ṣọ́tún ìjà tí wọ́n ọmọ kékeré kankan mọ́ ṣá.
Ṣùgbọ́n àwọn eléyìí Àánú.
Wọ́n lè tọ́ sí ìkan nínú àwọn méjèèjì náà lára.
Ṣé àwọn yẹn sì lè bímọ?
Ó yẹ kán sì lè bí àmì.
No, wọn ò ní fẹ́.
Ìkékeré yẹn ń kọ́.
Wọn ò ní fẹ́.
Torí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn.
Ìdí tí wọ́n ṣe ní fẹ́ nìyẹn. Torí irú nǹkan tán ti mọ̀ yẹn, tán bá eventually mọ̀, tí daddy gan bá eventually mọ̀ pé ẹni ọ̀tọ̀ ló ní àwọn ọmọ yẹn, ìbànújẹ́ ni.
Kíní gan lè, ó lè má gbèrí sí wọn mọ́.
Ẹ̀hẹn, ìbànújẹ́ ni. Then daddy náà máa fẹ́ play safe. Nítorí àìbámọ̀ ń déwájú ń dẹjọ́. Ọlọ́mọ lè dé kó ní ọmọ mi dà.
Bẹ́ẹ̀ ni tó ń ba bàbá lẹ́rù gangan nìyẹn, ṣùgbọ́n àwa sì ń wò pé gbogbo àwọn ọmọ yẹn yóò lè sọ pé gbogbo àwọn ya wèrè papọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí wọn ò ní gbé.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin sì lẹ lọ́mọ, surname yín ni wọ́n ń jẹ́.
Bẹ́ẹ̀ máa dẹ́ advice pé
Tí ẹnìkan bá máa claim àwọn ọmọ yẹn gan sìn, ó ṣẹ̀ máa ṣe change of name.
Á ṣe ṣégè.
Ó ṣẹ̀ máa ṣe gbogbo.
Tó sure pé àwọn ọmọ yẹn gan máa nífẹ̀ẹ́ bí bàbá tó tọ́ wọn.
Ńbo. Bóyá èmi ti dé yunifásítì inú wọn.
Jẹ́ ká kán dẹ̀.
Àwọn orúkọ, àwọn change of name tí ò ṣe é ṣe.
Change of blood gan gbogbo ẹ̀ nǹkan. Ta ló mọ̀ gan bóyá ńgbà táwọn gan ti bẹ̀rẹ̀ sí ní balẹ̀ àwọn tí bí yẹn gan gbogbo ẹ̀ ti dàpọ̀, Ọlọ́run ti ṣiṣẹ́ ìyanu.
Ó máa dàpọ̀.
Ó ti di kíní.
Ó lè mí ṣe kọ́kọ́ sọ pé kí bàbá má rule out pé àwọn fẹ́ kọ́kọ́ ṣe DNA.
Bẹ́ẹ̀ni.
Because anything ló lè ṣẹlẹ̀. Òyìnbó òyìnbó kò ń ṣe Ọlọ́run.
Ó ń ṣe Ọlọ́run, second hand ni wọ́n.
Òyìnbó ń ṣe Ọlọ́run. So ẹ kọ́kọ́ kọ́, torí èmi ti rí àwọn ìta gbọ́ ní kò pẹ́ kò pẹ́ tán ní ọkọ kan lọ confirm pé ọmọ obìnrin méjì àbí ọkùnrin kan obìnrin kan tí ìyàwó ẹ̀ bí fún ọmọ àlè tó dẹ̀ ti délé tó ti pa wọ́n.
Tó ti pa wọ́n tán.
Later ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń pè pé mistake ni result.
Kò rí bẹ́ẹ̀ o. Ọba ṣèkan má kù.
Ṣé kì í ṣe pé ẹni yẹn máa gé kàjẹ títí ọjọ́ ayé? Ó ní èmi ṣe sọ.
Òun gan lè para ẹ̀.
Ó ní mo sọ pé kí ẹ dóná àìnífẹ̀ẹ́ tó tó náà ni. Kí ló wá fẹ́ parẹ́ ẹ̀ fún nígbà tó lè pa wọ́n nítorí pé wọ́n ń ṣọmọ ẹ̀? Àwọn ọmọ tí wọ́n ò mọ ẹlòmíì ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí ni mentality tá a máa ń celebrate ní Nàìjíríà yìí?
Tó yẹ pé wọ́n nìkan náà ni bàbá. Bẹ́ẹ̀ni.
Tí àwọn òyìnbó kì í ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé ìfẹ́ nìkan gan ni wọ́n ní, ìgbàgbọ́ gan ò tó.
Ẹ wọ́n ní ẹ tiẹ̀ wá wò pé okay, kó tiẹ̀ wọ ọjọ́ kan tó fi jìṣẹ́ jìyà lórí wọn.
Pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, gbogbo nǹkan tó gbà ni màá fi fight láti fi win àwọn ọmọ yìí.
Jẹ́ kí èmi ni àwọn kó tí àwọn á jẹ́ pé èmi kọ́ ni biological wọn, mo ti adopt wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi ni adopted father wọn. Kò dẹ̀ sí nǹkan tẹ́nì kankan lè ṣe.
Tó lè ṣe sí.
Of which ìwọ ló lọ ń tún fi ń di kókò, kò sẹ́ni tó bẹ́ẹ̀ rojọ́ pé ìwọ kọ́ ló ní wọ́n. Ah ah, torí ẹ̀ náà máa ń ta àwọn bàbá wa ayé àtijọ́ ṣe máa ń sọ pé obìnrin nìkan ló mọ ọmọ àlè.
Òun ni o.
Àìmọye ọmọ àlè tó ń bu yẹ̀pẹ̀ sí bàbá lójú báyìí tán dẹ̀.
Kí là ń sọ? Ti rí yẹ̀pẹ̀ kan bù séyàn
Àìmọye àṣírí tọ́lọ́run ò tú.
Tọ́lọ́run ò tú, tẹ́pàwọ̀ èèyàn la ló ń fi irú jáde.
So Kí la wá ń sọ irú yẹn nísìnyí, tó bá tiẹ̀ jẹ́ tòótọ́ ni Ọlọ́run dìídì tú fún irú bàbá yìí ni.
táyé wa ń dàrú. Bẹ́ẹ̀ni.
Kò wá yẹ kó para ẹ̀ lé lórí. Àwọn ìyàwó ò dẹ̀ tí ì tú.
Wọ́n tú, wọ́n túrú ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ẹ fi ṣe oṣù.
Gbogbo ilé tán dẹ̀ ń rà, gbogbo ẹ̀ kan ti mọ̀ pé ìyẹn gan máa reduce báyìí náà ni.
Ẹhẹ́n, Ọlọ́run ò dẹ̀ wá fi ara pamọ́ jẹ́ ń yà. Ká tiẹ̀ wá sọ pé lóòótọ́ ló ti child birth. A mọ̀ pé nǹkan táwọn obìnrin yìí ṣe ò dáa. A celebrate wọn.
A celebrate báwo?
Yí pé bóyá wọ́n ṣe nǹkan tí ò dáa, a celebrate wọn. Wọ́n lọ gbé oyún wá. Tán bá tiẹ̀ máa gbóyún wá, tó jẹ́ pé bàbá ló ní issue, ó yẹ kó jẹ́ àjọmọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Àbí nǹkan kan. Bóyá ọ̀nà wà téèyàn tẹ̀tẹ̀ lè fi lóyún nísìnyí.
Ní, ibi táyé tiẹ̀ ti lajú dé.
Ibi táyé dé. So a sọ pé tí wọ́n ṣe dà. Ṣùgbọ́n bàbá tó ké gbàjarè pé kí ni kí n ṣe, òun là ń bá wí pé tẹ bá lọ ń sọ níta ń sìn pé ẹ̀yin kọ́ lẹ lọ́mọ márùn-ún, ẹ kàn fẹ́ kákùnù ni.
Ẹ á dé mọ́ bẹ́ẹ̀ o.
Ẹ kàn fẹ́ ṣe òwò àṣedànù ni.
Bẹ́ẹ̀ni.
Láti ìjọ yìí tí ẹ ti ń Kí n sáré sọ eléyìí, èmi ti rí rí níbi tí wọ́n ti sọ pé ọmọbìnrin kan wà, ọkọ ò lè ṣe.
Ẹ ti ń rè wọ́n, rè wọ́n, rè wọ́n.
Ó wá ní bóyá bí boyfriend àdúgbò àbí nǹkan, òun ló dẹ̀ ń bá yẹn sùn.
Ibi tí Ọlọ́run máa fi ṣe, ṣé màá sọ pé Ọlọ́run ṣe ni? Bàbá ẹni tó ń bá sùn tó fi ń bímọ.
Tó ń bá alájọṣepọ̀.
Tó fi ń bímọ. Ọjọ́ tí regbe, ọjọ́ tí regbe o, kálukú ti lọ ń lọ ẹ o. Ẹni náà gan sì tuntun wá kú.
Ah, la wá ń bá ká?
Ṣé àṣírí yẹn ò tú? Ó túmọ̀ sí pé àṣírí tọ́lọ́run ò bá ti tú, kẹ́yìn fúnra yín má lọ tú.
Kíyàn ra fílẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tí tèmi nìyẹn tí mo lè sọ. Mi ò mọ bó ṣe rí lọ́dọ̀ tiẹ̀.
Ah, kò tún nídìí pé nǹkan tó tún rí lọ́dọ̀ tèmi mọ̀. Ah, tí gbogbo táìmù gan ti lọ, táwọn bọ̀dá Stephen ti wá wọ́ sí wa. Ó, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ nìyẹn.
Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ̀yin ará ilé, Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa.
A máa máa gbàtẹ̀jíṣẹ́.
Kaftan TV Yorùbá lórí YouTube, lórí Instagram, Kaftan TV Yorùbá. A máa tó máa fún yín ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ yìí, kẹ́ ẹ lè máa rí àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa direct, gbogbo nǹkan tó bá ń dùn yín lọ́kàn tẹ́ ẹ fẹ́ bá wa sọ lórí ètò ìjíròrò òwúrọ̀. Àti ìfẹ́lẹ́ ìdágbére náà ní èkejì mi ó yá.
Bá ṣe ń dágbére, ẹ ṣé oníyànṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀sí bá wa fìfẹ́ jẹ́ náà, gbogbo yín pátápátá la kí. Ẹ tún pàdé wa lówùúrọ̀ ọ̀la fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú lórí tẹlifíṣàn Kaftan. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ lè darapọ̀ mọ́ mi lórí gbogbo ẹ̀rọ alátagbà @ayọ̀ǹgbénú_alága, ayọ̀ǹgbénú_alága lórí TikTok, lórí Instagram. Ẹ ṣeun.
Ó ṣeun èkejì mi, gbogbo ẹ̀yin ará ilé, ẹ má bínú. Ibi tó bá dé lára wa lénìí, ó lágbára gan ni. Gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà láàárín ọ̀sẹ̀, àwọn náà là mú sẹ́nu pé ká fi ṣí yín létí láti bí ọ̀rọ̀ ìṣítí àtẹ̀jíṣẹ́ tá a gbà ní títí dé ọ̀rọ̀ tá a sọ gangan, títí dé eléyìí tí a fi ṣe, kí ni kí n ṣe, gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà ní.
tó kẹ́yìn
Gbogbo àwọn àwa tí irú eléyìí bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa mọ bá ṣe máa fi pẹ̀lẹ́kùtù ká máa fi yanjú ẹ̀. Inú ilé wa máa dùn ní kò ní kan.
Àmín.
Orúkọ tèmi náà ò tí ì padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ, @KaftanTV Yorùbá, ẹ fi gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, a máa gbà wọlé, a sì máa nà sáfẹ́fẹ́ fún àwọn ọmọ aráyé kan rí. Nígbà tí wọ́n sọ pé ire àtayọ̀ lápàdé, kejì mi jájọ máa jọ̀wọ́ sáwọn ará lẹ pé bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.